Fẹ́fẹ́ ọwọ́ dààmú dààmú Làìlá sá lọ torí bó ti wí bó bí Làìlá ti wú tó yìí òun ò wú Làìlá dé dàfà rẹ̀. Làìlá wá sá lọ́mọ lọ ń wá wá Làìlá ti ayé fi ya wèrè tó wá pé Làìlá ń bi gbohùngbohùn wà tí gbohùngbohùn bá gbà á mọ́ lọ àní Làìlá lọ́dà lóhùn yóò tún máa kó lọ́rọ̀ kódà bó ṣe nu gbó yọ sáré rẹ̀ ni gbàgbàgbà Làìlá Làìlá òun rántí pé òun ọ̀jẹun, òun rántí pé òun ọ̀wẹ̀, òun rántí pé òun òmu, òun rántí pé òun mú, òun rántí pé òun rọ̀. Làìlá ìdé níwájú yarí òkú. Wọ́n bá ń pe olólùfẹ́ téèyàn bá nífẹ̀ẹ́ sí fún fífẹ́ rẹ̀ lè yà wọ́n yẹn ń wòye àbí kó lè pa. Wọ́n wá ń pè ní Làìlá. Gbogbo ìlú tó bá rí bá ń fún ọ Làìlá ti ẹnu. Làìlá àwọn ẹni Ọlọ́run Ọlọ́run gan ni. Ìfẹ́ rẹ̀ lè yà wọ́n wèrè, ìfẹ́ rẹ̀ lè pa wọ́n. Nítorí kí ni wọn ò fẹ́ kú ọ́nà, wọ́n fẹ́ délé. Wọ́n wá ń sáré sọ fẹ̀ríkà. Ìṣe òfin pé Làìlá tó Muhammadu ni.
Sallallahu alaihi wasallam.
Ẹni kálukú ló ní Làìlá kò ló wọn Làìlá kù. Kálukú ló ní Làìlá tiẹ̀. Muhammad ní Làìlá tó Ibrahim ló bí àjọ láwọn. Iná ní sóòjò yìí wọ́n wí pé Ọlọ́run Làìlá rẹ̀ ń wá ń pé fanẹ́tù bí ha mo fi Làìlá tán àìní gan mi ò sí mọ́. Làìlá ní ń bẹ. Wàmálì àníyàtò kódà. Èmi gan àti mi àti gan oníhùn tán. Òwe àgùnlẹ̀lá ilé àníyàn ìgbà tí ń bẹ́ẹ̀ tí mo pé Làìlá tẹ̀ yí tó bínú. Òwe yẹ́tò Làìlá. Ìjọ òun Làìlá.
Ní jẹ́ ìpínlẹ̀ àdúgbò àrùbá. Wọ́n fi tẹ̀ríkà rẹ̀ ní tẹ̀ríkà tó ń títìrì síyà Sheikh Idris. Wọ́n á rí ìdúró ní àwọn ìsìn náà tàbí ní Asmaul Idrisiyya. Wọ́n wá wò pé tí wàá rí ìdúró yìí ẹnìkan tẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Yá hayyu qabla kulli hayyu, yá hayyu ba'da kulli hayyu, yá hayyu lam talid al-hayata min hayyu. Ọlọ́run ìjọba. Mo sì rò pé lẹ́nìkan rí tó orúkọ rẹ̀ ní pé wàlá àyà abúlàlá nígbà ọ̀bọ̀lọ́dún. Láyà bá dà fún ọwọ́ wí bákan lọ. Nínú pé bí yóò ní èyí kàtà kúrọ́ kàtì mi o. Ìjọ lọ. Mo ní àràtí jọ lọ. Ọ̀tà kúrọ́ fún àti olóhùn ìjẹ́bẹ́. Èyí tó mi mà ní pé wàlá kábúlà illallah la ba'da dunahu fa kullu siwan fihi àdínú walam yazal. Abúlá ayé kò sí àlàyé kan. Àtàkàtà àyìn tàbí yá hayú ìwà àlàyé qabla kulli hayyu síwájú kálàyé tó máa bẹ. Èmi ní àlàyé tí ọ̀sán láàyè kankan lẹ́yìn ẹ̀ kò sí síwájú ẹ̀ kò sí lẹ́yìn ẹ̀.
Àlàyé ní ìwà
Àbúrò bó o. Ó ga ní kábúlà. Wọ́n gbé wàlá àwùlà ilà láhùn. Làbára dúnà fún ọ̀pọ̀lù tiwa. Tí ò ní jọ́lọ̀ àdínà. Alẹ́ ìsinmi kan ọ̀. Tí èyí ṣe pọ̀ náà ni ó máa jóun alẹ́ ìsinmi kan náà. Ọlọ́mìẹ̀sẹ̀ kò sì ní kú lálẹ́ ìjọba máa jẹ́ ẹlòmíì Ọlọ́run.
لا قول للمولى وما بعد كائنا وقائل في قبل وبعد فلم يقل.
ولا قبل المولى وما
Ọlọ́run ọba. Ọ̀la bàdà bàdà ọ̀díjẹ́ fún lẹ́yìn ọmọ àkáàkiri kò tí ẹ̀ sí ìgbọ́ Ọlọ́run. Wàká ìlú fi kọ́bùlé ní ọba àdéhùn. Ẹtí máa ń gbé kábúlà wú bàtà wú ọ̀làmùyàkó kò ní nǹkan wú. Làmùyàkó ṣẹ́ à. Bàbá aráka yá ọ̀la àfòwò bá ìtajà. فعليك عن قول وبعد من الأزل. تبارك تبارك يا مولاي، تبارك يا مولاي. Ọlọ́run ọba, mo rí rẹ kárí gbogbo ẹ̀dá. Bàbá àtúndì àti ìtú ẹgbẹ̀ ọ̀nà lọ. Àpò òwò kárí òrè ìtẹ̀dá oríṣi àwọn táwọn ẹ̀ńgẹ́ ẹ̀yìn alààyè síwájú gbogbo alààyè. Alààyè kan tún bẹ lẹ́yìn rẹ̀ sí ìlú náà ni. Oríṣi àtàwí bẹ́ẹ̀. Àlẹ́sà àǹkàwò fún wà fàájì ìmọ̀lá àgbáyé ọ̀gbàjì ká máa pé síwájú kìíní kan ńláàjì lẹ́yìn kìíní kan síwájú kìíní tó ń bẹ lẹ́yìn ẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn bíbí Ọlọ́run kíní tó ń kíní kan tó ń bẹ̀. Hayatun bila qablin wujudun bila fana hayatun bila qablin wujudun bila fana adinu siwa qablan wa ba'dan wala mahal.
حياة بلا قبول وجود بلا عظيم
Hayatun ààyè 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 ọ̀rọ̀ ní jẹ́ ìlà àwòrán láìsí ti jẹ́ wùdúdún bíbẹ́ ìlà àrùn fana àìníta àdìmọ̀ tiwa ẹni tí ò ní ẹni tí ì sùn àgbọ̀dọ̀ ní kinní kan ní ọ̀hún ẹlòmíì rẹ̀ wá ní òní. Kọ́bùlà tẹ́lẹ̀ bàbá àdán àti ńgbọ̀ bá yá wàlá mahal kóla kò sáàyè tí nǹkan náà wà. Sàmánù makanu anta. Sàmánù makanu anta rabbi غفرا مقتول لكم شفاعة ما قتل. Sàmánù ìgbà makanu anta ààyè àti ìgbà àtààyè ìrẹ́ ni wọ́n ní gba wọ́n láàyè. Àjọ àríkàbúlà kankan àbíbáńgá rọ̀bí àwọn àfikìrá ní Ọlọ́run mọ́sá fọ Olúwa mi ṣàforíjì fún ìmọ̀tòlì yàtí Ẹni tí ọ̀rọ̀ ẹnu ẹ̀ pa sábàá tó sọ̀rọ̀ tó bú Ọlọ́run. Fún màlẹ́yìn náà máa kó tèmi wọn ò sì pa. Àbíálẹ̀ ń bá bú Ọlọ́run ní apani. Ó bú Ọlọ́run kọ̀rẹ́ ní pa. Ọ̀rọ̀ àforíjì. Tọmọ màkàánù àǹtà kùtù.
أنت ربي
Ìwọ́n bí pé wọ́n láyé ìwọ̀n káwùlà ayé kan. Ìwọ̀n láàyè síwájú aláàyè kan. Ọlọ́run foríjì. Gbogbo ìwọ̀n Ọlọ́run ó bù mí là ní àárín pa. Ọlọ́run foríjì náà kíkan. Wọn kọ ẹsẹ̀ kàfíjà tí wọ́n ṣe ìpé ní èèyàn máa ń sọ̀rọ̀ tó lè ọwọ́ àdérédì rẹ̀ kí á lè rọ́nà lọ. Bàbá wa tó sọ̀rọ̀, bàbá ṣẹ́kù ní abáyàwó ní agbádùn. Wọ́n ní ká yájú á máa wo kàrámà sí nǹkan. Wọ́n là ń gbọ́ àti ìwọ̀n àwọn ní ẹ̀ka wá rí. Lọ́la mú koríko lójú, wọ́n bá yára rí. Àtàwọn náà àti gbogbo ẹbí ń bẹ ní kàrámà ṣẹ́kù ni. Nínú ìgbà ni pé níta wá mà tí ń jẹ́ bí ń já wa náà títí jẹ́ nínú ọ̀hún lónìí. Ẹnìkan tọrọ rẹ̀ nínú wa. Tó àwọn òkú bí ẹnìkan kan tọrọ rẹ̀ fún. Gbogbo orí mi ń bẹ tá a mọ̀. Èyí tó ju èyí tá a mọ̀ lọ lèyí jẹ́. Tọ́lọ̀ wa fi sèmí èyí tá a mọ̀ tá a sọ pé Ọlọ́run ló yà sọ èyí tó ọmọ tó sì tọrọ rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run lọ́mọdé àti fún ọ. Èyí tó máa ń bèèrè kó tọrọ Ọlọ́run fi sèmí bẹ́ẹ̀ gan lèyí jẹ́ fún wa. Dáìrà tá a wà yìí sí dáìrà tá a mọ̀ tẹ́lẹ̀ à ń bèèrè àtọrọ rẹ̀ tó gbé ń bẹ́ńbẹ́ Ọlọ́run. Jíjẹ́ ń bẹ obìnrin tá a bẹ́ńbẹ́ kàrámà ṣẹ́kù ni. Màá rí pé títí òun yìí gbogbo wa yìí náà ni kàrámà ṣẹ́kù ni. Bẹ̀rẹ̀ lórí ẹni tó gbọ́ngọ́lọ̀ ní ọ̀sọ̀ fún ilé ẹ̀mí ẹ̀ tó gbọ́ kọ́kọ́ wí òun náà. Àwọn ìwé kàfíńdà tí wọ́n fi ìwé ìwé kó ní ìwé iná tí wọ́n máa wá lọ́wọ́ àti ẹ̀ tí wọ́n wà níbò ní nǹkan.
أعوذ بالله من الشيطان الرجيم.
بفضلك لا
الله.
وقبلا إلى الله يا عبد الله لا تسأل من الله رحمة وقبلا إلى الله ولا تهتم بها أملك خيرا بقولة بنا تدعو إلى الله ولا تهتم بها أملك خيرا بقولة بنا تدعو إلى الله ولم يلبث ما عند فن العظيم ظن به الخير ارتدي إلى الله ولم يلبث دائما إذا ظن العظيم ظن به الخير ارتدي إلى الله ويقن بأنه غير مدرك قوم إلى الله فيقن بأنه إلى ربنا ثم إلى الله يا أول لا بداية له ولا نهاية مطلقة لآخر الله يا أول لا بداية له ولا نهاية مطلقة لآخر الله يا باطن كل باطن له ظاهر إذا ظاهر إذا كل إلى الله استتنت كل من ظهوره كعبة بليلة يرتقي القوم إلى الله استتنت كل من ظهوره كعبة بليلة يرتقي القوم إلى الله وليلة القدر عندنا على إذ القوم عندنا عمد والله وليلة القدر عندنا على إذ القوم عندنا عمد والله صلاتنا وصلنا زكاتنا عندما أخرجت أرواحنا عرجا إلى الله صلاتنا وصلنا زكاتنا عندما أخرجت أرواحنا عرجا إلى الله يحج كل ولا حج قلبه ولم يترك سبيله إلى الله يهود كل الورى وقد حج قلبه ولم يترك سبيله إلى الله إلى بيت التي يهودنا دائما خطبنا رسلنا نحن إلى الله إلى بيت التي يهودنا دائما خطبنا رسلنا نحن إلى الله لقد بنى قومنا وهذا بنا وقد ذكرنا فقوم الله لقد بنى قومنا وهذا بنا وقد ذكرنا فقوم الله امتثلوا الأمر غير هذا ورفضوا قبل موته فهم مع الله امتثلوا الأمر غير هذا ورفضوا قبل موته فهم مع الله يا أرحم الراحمين قل لنا سياسة المرتضى كما إلى الله يا أرحم الراحمين قل ذلك لنا سياسة المرتضى كما إلى الله بجاه رسول الله إبراهيم قولني قلب زمان له خليفة الله. بجاه رسول الله إبراهيم قولني قلب زمان له خليفة الله. من جعل فجل كل قلب البراء يرمو إلى الله. من جعل فجل كل منهما فعين قلب البراء يرمو إلى الله. بجاه أمانه وفضل أجلاله وإن علومنا نروى من الله. بجاه آبائه وفضلنا نروى من الله. بنور أنواره ونور أنواره فإن لنا نورنا يا مع الله. بنور أسراره ونور أنواره فإن لنا نورنا يا مع الله. يدعو مولاه عن جميعنا عنده وكل أرزاقنا ندعو إلى الله. يدعو مولاه عن جميع.
الله ثم الصلاة على مختار نبينا محمد المصطفى عين حق الله ثم الصلاة على مختار نبينا محمد المصطفى عين حق الله لا إله إلا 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 الله.
Torí pé títẹ̀síwájú Sayru sa'irin. Jọ̀wọ́ ẹ wà bá ń fi orin yìí jí àwọn tí wọ́n sùn lọ. Báyìí pé lédè Yorùbá, àtìrò mẹ́sẹ̀ ó lé ọ̀nà gbò. Ẹ wí. Àtìrò mẹ́sẹ̀ ó lé
Mẹ́sẹ̀ tó lé ọ̀nà jìn.
Àtìrò mẹ́sẹ̀ ó lé ọ̀nà jìn.
Àtìrò mẹ́sẹ̀ tó lé ọ̀nà jìn.
Ibi à ń lọ jìnnà pọ̀ kọjá kájùkú ń bí adé. Jọ̀mọ́. Lólùfẹ́ ẹni tó jí tí ó sùn bá sùn kò jí. Ọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan wò. Ẹni tí ó sùn wá olólùfẹ́ rẹ̀ ó sùn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. طريق طويل وزاد قليل وحبل ثقيل فكيف ابتيان كيف اتزال
طريق طويل وزاد قليل حمل ثقيل وكيف اتيان.
Ìwọ ọmọ tó ní kọ́ máa ń kọ́. Èmi gbé tẹ̀ríkù tàwílù wàsádùn kọ̀lílù wàhámlù sẹ̀kìlù fàkífà tìzálì.
طريق طويل وزاد قليل وحمل ثقيل وكيف اتيان.
طريق طويل وساد قليل وحمل ثقيل وكيف اتزالي.
طريق طويل وزاد قليل وحمل ثقيل وكيف اتيان.
طريق ọ̀nà àbí à ń lọ tọ̀wílú ó jìnnà wàsáàdù nígbà pèsè láti máa jẹ lójú ọ̀nà kọ̀ọ̀lílú ọmọ bíntín wàhámùlù sẹ̀kẹ̀lú wàkẹ́fẹ́ ìsáàrí ẹrù dáàdì táwọn lọ sẹ̀kìlù owíwo àti àǹtàfidélé sọ̀rí ikú táwọn ìlú wàzádùn kọ̀ọ̀lìlú wàhámù sẹ̀kẹ̀lú wàkẹ́fẹ́ ìzáyé.
طريق طويل وحمل ثقيل وكيف.
Jàmá, mo là ń lọ nbonilé. Mo àti ń bọ̀ ń bolókó. Ìwọ́n kọ́ wà ń tẹ̀ríká, ìwọ́n kọ́ wà ń tẹ̀ríká, èmi náà wà ń tẹ̀ríká. Tẹ̀ríká ẹ̀wọ̀n tiẹ̀, tẹ̀ríká tó Tìjàníyà, èwọ̀n tèmi Tìjàníyà, èwọ̀n tẹ̀mí tọ̀hún Kàdíríyà, ẹlòmíín ṣe dáàbì lí Marghani, Khatibi, Dibanji, Naqshbandi, Khalluti, Badawi, gbogbo wọn la wà ń tẹ̀ríkà, àmọ́ tẹ̀ríkà wọn ní tẹ̀ríkà ọ̀tá ìlú wàsádùn kọ̀ọ̀lì لسكني وكيف اتباعي طريق طويل وبعد قليل.
وعبد
Sẹ̀ríkù tẹ̀ ń bò là ń lọ ọ̀nà ọjọ́ náà má bí ọba níbi tí ń sinmi yé. Wọ́n lọ sọ ọ̀nà ní ọ̀nà ní ọ̀nà ní à ń tọ̀. Tí ọba tí àbá máa bí abajá pé ń bo ni ẹ fẹ́ bajá kò níbi à ń bá a lọ. Kò ń sọ̀nà mọ́. Ẹ̀rí Tìjàníyà, Kàdìríyà, wọ́n máa ń ilé ìhìnmá mínà túrò. Kò sí إنما الطريقة طريقة محمدية.
Sallallahu alaihi wasallam.
Ìyá ọmọ wa ti sàbàbí fún ọ tó fi tọ̀ ọ́ ló ti mọ́ lọ́rùn. Nígbà wọn ń tọ̀ ń ti máa ṣéèkù Abdulkadir lọ́rùn. Nítorí pé ló mú tọ́ tẹ̀ríkàtù Muhammadiyya, òun pè ní ti Kádírì. Èmi ti má ti já ní lọ́rùn. Radiyallahu ta'ala anhu. Wakudisa sínú jẹ̀lí. Nígbà tó ṣe pé Tìjàní ló mú mi tọ̀, ṣùgbọ́n náà òun tí wọ́n mú ní tọ̀ ká ń dákọ̀ bàbá wa tó mú ní tọ̀ ọ́. Tariqatul Muhammadiyya ni àwọn ẹni ẹlẹ́ni tí ń bá tó tó dé. Ìdí Muhammadu sallallahu alayhi wa sallama àwọn ń jẹ́ adéró mú mójú ọ̀nà náà. Nígbà Muhammadu dé sallallahu alayhi wa sallama
Sallallahu alaihi wasallam.
ń gbọ́lọ́ndé tẹ̀ríkù ọ̀hún òun náà là ń dà á pè tá à ń pè ń sẹ̀bílú. Ndí ó ti wá ní sìráàtú. Sìráàtú ọ̀nà ní sẹ̀bílù ọ̀nà ní tẹ̀ríkù ọ̀nà ní àmọ́ tẹ̀ríkù ọ̀njẹ́ tẹ̀ríkù táwọn ìlú wàsádùn kọ̀nílù wàhámù sẹ̀kìlú wàgbẹ́rẹ́ bá. Ọmọ tí ó ti ọba sùn ó máa bá wọn tó. Tẹ̀ríkù tàwé lù wàsádùn kọ̀nílù wàhámù sẹ̀kìlú wàgbẹ́rẹ́ bá ti sáré. A lè débẹ̀ bí débẹ̀ olùdébẹ̀ ń débẹ̀ ní a lè débẹ̀ bí. Àwọn nǹkan ní fún wa. Bóyá Abidalayi látàkùnátì rahmatan minallahi wa kun bi sayri ila Allahi. Àwọn nǹkan lónìí. Ya Abidalayi sayri ila Allahi. Ya Abidalayi la taqnat minallahi.
Ìtì máa tó àmàlí. Èyí ni èyí jẹ́ yẹn ó délé bọ̀rọ̀. Ń bọ̀ aṣọ bí a ti ń bọ̀ ń sọ ń bọ̀ aṣọ bí a ń lọ. Àwọn wọ́n اعتماد للأعمال الظاهرية أو الباطنية. Òun lẹ̀bi wọ́n fún wa ń kìlọ̀ fún pé wọ́n àtàtàmìdì ilà àmàlíkà záhìrà ìbàlùwàlá bàtínà irji ila Allah. ولا تعتمد إلى عملك الظاهرة بل ولا الباطنة ارجع إلى الله.
ولا تعتمد
لا تعتمد إلى أعمالك الظاهرات ولا الباطنات. Má gbójúlé, má gbọ́kànlé, má fara sí àwọn sẹ́ẹ̀rẹ̀ ìta ayé ọmọ bíi kákírun, ká gbà àwẹ̀, ká yọ zàká, ká lọ ájì, ká ṣe síkìrì. Pé ló lè mú ọdún ẹ̀bí tí ò ní gbé ọdún nínú. Wala al-batinat.